Day everyone, my name is Dr. Adéwálé Adéyẹmí Aláròyé Jésù, the producer of Òrìṣà Ọjà. Ọjọ́ kan mo jókòó jẹ́jẹ́, ẹ́ Olúwa sọ fún mi, ó lóun fẹ́ fún mi ní àṣírí kan. Mo ní àṣírí wo? Wọ́n pe àkórí àṣírí yẹn ní Òrìṣà Ọjà. Kò yé mi, èmi kò mọ nǹkan tó ń pè lóríṣà ọjà. Ṣé kí n sòótọ́ fún yín? Mi mọ̀. Olúwa kan sọ fún mi pé kí n mú báírò kí n máa kọ. Mo wá kọ story yẹn. Ìgbà tá a gbé story yẹn kalẹ̀, mo ní, "Daddy, mo ti kọ." Ó ní kí n lọ yá, pé òun fẹ́ lò ó fún àwọn ènìyàn, òun fẹ́ lò ó fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ dàn pé sinimá tó bá jáde láti iléeṣẹ́ Aláròyé Jésù Film Production, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kìí ṣe sinimá lásán, is a message. Àbí ẹni sinimá tó bá máa gbé jáde lórí Kábẹ̀rẹ̀ Múre TV, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kìí ṣe sinimá lásán. Ẹ wo, ẹ jẹ́ ká jọ lọ wo Òrìṣà Ọjà. Ó ti jáde báyìí, ó wà lórí Kábẹ̀rẹ̀ Múre TV. Kẹ́ ẹ lọ, kí ni wọ́n ń pè ní Òrìṣà Ọjà gẹ́gẹ́? Kí ni ìtumọ̀ tó ní? Kí ni ìdí tá a fi sọ sinimá ìgbà lóríṣà ọjà? Èmi fẹ́ kẹ́ ẹ lọ wo. Ẹ bá wá débẹ̀, ẹ comment, ẹ wá bá mi share rẹ̀ sí gbogbo social media yín pátá gbórógbódó. Ọ̀nà tẹ́ lè gbà ràn mí lọ́wọ́ òní kẹ́ ẹ lọ wo fíìmù yìí lórí Kábẹ̀rẹ̀ Múre TV YouTube. Ẹ jọ̀ọ́, orúkọ mi ni Dr. Adéwálé Adéyẹmí Aláròyé Jésù, the producer of Òrìṣà Ọjà. I would like to see you there.
Wálé